Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Èèyàn kan ní mo kàn tí ẹ̀ ń bá sọ̀rọ̀ ni, ó wá ní ọkọ òun kò kí ń bá òun sùn nínú ilé. Mo wá ní ṣé ó lè pe ọkọ ẹ̀ àbí ṣé ó lè bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé kó ń bá òun sùn? À, ó ní ìjà ló máa di o, pé òun ò pè rí látijọ́ táwọn ti fẹ́ra àwọn. Mo wá ní kí n fi sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run má jẹ́ kí ẹ gbé oúnjẹ alẹ́ yín fólógbò jẹ o. Bí ọ̀rọ̀ ìyá mi, ọkùnrin mí ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta kó lọ ṣèṣekúṣe. That's why ọkùnrin mí, ìyàwó ò lè pé ká jọ ní ìbálòpọ̀. Ìyàwó ò lè bá ṣeré nínú ilé. Bí ẹ ń pé prison lobìnrin yẹn wà ní, ọkùnrin yẹn nìkan ló lè sọ pé ó yá ká jọ ní ìbálòpọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí ìyàwó èèyàn náà lè pè èèyàn pé ká jọ ní ìbálòpọ̀. Even kì í ṣe ojoojúmọ́ náà ní ìbálòpọ̀. What about romance? What about touching? What about ká sọ̀rọ̀ dídùn síra wa nínú ilé? Ọkùnrin mí ò wo ìyàwó ẹ̀ rí kó ní, "Wow, you are so beautiful, you are so beautiful." Ó ṣẹ̀ ṣe irun ẹ ni. Ah, ó ṣẹ̀ ṣe, ó ṣẹ̀ lọ gé irun ẹ yìí ni. Ah, but aṣọ tó wọ̀ jáde kọ́ ló tún wọ̀ wọlé. Ọkùnrin mí ò notice ìyàwó ẹ̀. Wọ́n ò pay attention sí ìyàwó wọn rárá. Irú wọn ìgbà mí wọ́n máa ń believe pé owó is everything. But mò ń fún lówó now. Àwọn ọmọ ẹ lọ sí school tó dáa. But obìnrin, we want tender loving care. We want affection. We want ọkùnrin tó máa wò wá, tó máa pọ́n wa lé, tó máa appreciate wa. Then sex, we have to enjoy the love making with each other. Not ó ti ṣe tán, ó ti dìde. Why you such in a hurry? And àwọn ọkùnrin bẹ́ẹ̀ tó bá lọ sọ́dọ̀ girlfriend, wọ́n máa fa ara balẹ̀ bá sùn ni. But ìyàwó, ẹ ní lè bá ìyàwó yín sùn. Ẹ máa wà in a hurry. I don't know why. Tó bá yá ń sìn, obìnrin á wá lóun fẹ́ divorce. Ẹ wá ní, "Where did you go wrong?" You went wrong in a lot of ways. Obìnrin náà need affection. Obìnrin náà need pé kẹ́ sọ̀rọ̀ dúdùn fún, kẹ́ pọ́n wa lé, kẹ́ fọwọ́ kàn wá. Obìnrin need ẹ̀, a kì í ṣe òkúta. So it's so wrong pé kóbìnrin má lè initiate sex fọ́kọ ẹ̀. What about ìgbà tó fẹ́ wá bá mi, tó jẹ́ pé mi ì fẹ́ ńkọ́ tí mo dẹ̀ gbà fún ẹ? What about that one? We need to appreciate each other. We need to love each other. We need to talk nicely, especially ọkùnrin. You need to talk nicely to your wife. Kó wo ìyàwó ẹ̀ kó ní, "Wow, you are beautiful." Ọkùnrin míì kò pọ́n ìyàwó ẹ̀ lé rí. Ọkùnrin míì tó bá dé party, ó máa fi ìyàwó ẹ̀ sílẹ̀, níbo míì ló ń lọ jókòó sí. Tí party bá tán ló ṣe máa máa wá kiri ibi tó jókòó sí. O ò lè jókòó tí ìyàwó ẹ̀ ń party, o ò lè fọwọ́ kàn án. Kẹ́ gbé chair yín kó súnmọ́ ara yín. I don't know why. And you think obìnrin yẹn appreciate ẹ. No. Ìgbà míì, fear of the unknown ló jẹ́ kí àìmọye obìnrin kó dúró ti àwọn ọkùnrin míì. Or bóyá ọkùnrin ẹnìkan ló gbọ́kànlé, or obìnrin yẹn ó fẹ́ kí ọkùnrin bá òun train àwọn ọmọ òun. Torí ẹ̀ la ṣe máa rí àwọn obìnrin míì táwọn ọmọ bá ti tójú bọ́ báyìí, wọ́n máa fẹ́ ọkùnrin yẹn sílẹ̀ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó ọkùnrin lè bá ìyàwó ẹ̀ sùn, kó enjoy ẹ̀. Kẹ́ bá ara yín sùn tán, kẹ́ tún béèrè lọ́wọ́ ara yín pé ṣé o enjoy ẹ̀. Tóbìnrin míì bá béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé kó ṣé o enjoy, ó lè gbé ìfọ́tí fún un. Kì í ṣe gbogbo wọn o. Pé ibo ni ọ̀rọ̀ pálapàla yẹn tí ń bọ̀, ibo ni ìsọkúsọ tí ń bọ̀. God created nǹkan ọkùnrin, okó ọkùnrin, ó create òbò obìnrin náà. Kì í ṣe òbò yẹn nìkan ló create pé ọmọ nìkan la máa fi bí. Ó create ẹ̀ pé ká fi ní sex, not promiscuous sex mo sọ. Work with your partner, with your lover, with your husband. Enjoy each other. Ìgbà míì ẹ enjoy ara yín, obìnrin pàápàá débi ṣáṣì máa rántí love making yẹn. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe tó fi ń rẹ́rìn-ín, kò ní lè sọ síta pé ìbásùn tóun pẹ̀lú ọkọ òun ṣẹ̀ bára wọn sùn tán. And sometimes if you free with your friends or other people, you tell them pé alẹ́ àná ọkọ mi gbé mi dé bẹ̀. Kò sí nǹkan tó wrong nínú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí èèyàn má ṣe ìṣekúṣe ni.
But tí n bá fẹ́ ṣe ìṣekúṣe pẹ̀lú ọkọ mi, I have the right to do it. Nobody is there with us. I can go down with him. Ọkọ mi ni, kì í ṣe ọkọ lọ́kọ. So tí obìnrin bá béèrè lọ́wọ́ yín pé kẹ́ bá òun ní ìbálòpọ̀, ẹ bá ní ìbálòpọ̀. That's your wife. Ó máa ń solidify relationship ni. Sex, love making, not even only sex, love making, kẹ́ enjoy ara yín, touching, romance. Ó máa ń build relationship ni. Obìnrin náà á wò pé ọkọ mi ó sì fẹ́ràn mi, ó sì appreciate mi, kò pa mí tì. Ẹ má yẹ kó fọwọ́ ara wa ṣe ra wa o, ká má gbóúnjẹ alẹ́ wa jẹ fún ológbò. Peace out.